Tó ẹ̀yin ènìyàn mi, ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa yìí náà ni ọ̀dẹ̀ òdùnbí àdẹ̀kù ọrọ̀ ajé a kú kó lè dá tá à ń bá kiri. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, mo kí gbogbo ẹ̀yin lóyèlóyè. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀pọ̀lú ìlú, mo kí gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé yes, Yorùbá Nation la fẹ́. Gbogbo yín pátápátá ni mo kí o, nítorí wípé n ò lè gbà, n ò lè ṣaláì má kí ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni tí Ọlọ́run rán sí gbogbo àwa ilẹ̀ Yorùbá pátápátá, ẹni ọlọ́lá jùlọ ni Olóyè Chief Adéyẹmọ Sunday Ìgbòho. Bàbá, kẹ́ ẹ pẹ́ o. N ò tó pè yín o, ṣùgbọ́n n ó máa pè yín nítorí wípé àwòkọ́ṣe rere lẹ jẹ́ fún gbogbo àwa ọ̀dọ́. You are an inspiration to the youth. Bàbá, mo kí yín dáadáa, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ẹ wò ó, iṣẹ́ ìlú tẹ̀ ń ṣe yìí kò ní já lórí yín. N ò lè gbàgbé ẹni iyì, ẹni ẹ̀yẹ mìíràn, Professor Adébámijí Akíntóyè. Bàbá, mo kí yín dáadáa. Ẹ wò ó, á ja ìjà yìí débi èrè. Bàbá, kò sí ohun tíjọba lè fi yín ṣe, a ó ja ìjà yìí débi àṣeyọrí. In as much as possible, my people, share this, let it go viral, share these messages. Ẹ bá wa tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri, ẹ jẹ́ kí ó lọ, ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé Yorùbá Nation náà là ń wá. Still on the matter náà ni, no retreat, no surrender. Yes, until we achieve our aim. Àfìgbà tá a bá tó gba nǹkan tó tọ́ sí wa, ìgbà tá a bá tó ṣàṣeyọrí nǹkan tá à ń fẹ́ la máa tó dẹ̀yìn lẹ́yìn wọn. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ wo, ìkòkò ò ní gba omi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ yọ. Ẹ wo, ẹ má bínú bó ṣe ń ká mi lára ni. Ah, ohun tí mo wò wájú mi yìí, ó ń dùn mí, ó ń dùn mí, ah, ó ń dùn mí. Pẹ̀lú gbogbo bí wàhálà ìlú ṣe ń lọ tó, síbẹ̀ àwọn ènìyàn kan tún jẹ extra ìyà. Ẹ̀yin ènìyàn mi, ẹ wò ó, ẹ ní láti gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Eléyìí kọjá nǹkan tí etí mi nìkan lè gbọ́. Tó túmọ̀ sí wípé yàtọ̀ sí bá ṣe ń lament pé à nǹkan wọ́n o, kò sóúnjẹ, kò sí kinní kan, síbẹ̀ àwọn kan tún jẹ́ extra ìyà ju eléyìí lọ. Ẹ máa bá mi ká lọ. Hey, pẹ̀lú wàhálà tí à ń dojúkọ, hey, lórílẹ̀‐èdè yìí, ìjọba tún ń jẹ wá lówó oṣù 4. Ààyè o, ẹ̀yin ènìyàn mi, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé tó ti rí ìjọba tó bá yá, ẹ máa sọ wípé ẹ à ń ṣépè. Ṣé lè yí gan òwúwa ìpè? Ẹ wò ó, ẹ fi ebi pa ìdílé, ẹ̀wọ̀n ìdílé kọ̀ọ̀kan, ẹ ń fi ebi pa wọ́n. Ọ̀nà dà tí ìwà wèrè ò ṣe ní pọ̀ láwùjọ nígbà tó jẹ́ wípé àti jẹun dogun, àti jẹun ó di wàhálà. Ṣé pẹ̀lú ìyà tí àwọn ará ìlú ń jẹ yìí, ṣé ó yẹ kí ìjọba jẹ wọ́n lówó oṣù? Ó ga o. Ẹ̀yin ènìyàn mi, ní ọgbà Federal University of Technology, ìyẹn FUTA, ní Àkúrẹ́, níbi tí ẹgbẹ́ àwọn SSANU àti NASU ti fásitì náà tó sarajọ sí láti ṣe ìfẹ̀hónúhàn hàn lórí owó tí ìjọba ń jẹ wọ́n. Ó ga o, ó mà sún wọn o. Wọ́n ní àpapọ̀ owó tí ìjọba ń jẹ wọ́n yìí, ó jẹ́ owó oṣù 4. Láti kùtùkùtù ni wọ́n ti wà níbẹ̀ tí wọ́n sì ń fi ẹ̀hónú wọn hàn. Ẹ̀yin ènìyàn mi, ṣebí torí kéèyàn lè jẹun, kéèyàn lè lówó lọ́wọ́ lèèyàn ṣe ń ṣiṣẹ́. Ẹ̀yin tún wá wo eléyìí sí, ẹ wo nǹkan tí àwọn ìjọba wa tún ń ṣe. Torí ẹ̀ mo yẹ sọ wípé Yorùbá Nation la fẹ́. Ẹ̀yin ènìyàn mi, Torí ẹ̀ mo ṣe ń sọ pariwo wípé no retreat, no surrender until we achieve our aim. Ẹ̀yin ènìyàn mi, no going back until we achieve our aim. Ṣé ti wá rí ìdí tí a fi nílò láti pín orílẹ̀-èdè yìí? Ṣé ẹ ti rí ìdí tí Yorùbá Nation ní láti dá dúró? Ó ga o. Ẹ̀yin náà wò ó, nígbà tí àti jẹun dìṣòro, tó tún ṣiṣẹ́ tí ò sówó, tí ebi dẹ̀ ń pa wọ́n. Ẹ wò ó, nítorí kó bá lè jìyà náà lọ ṣe ní kó má jìyà lọ fà síbẹ̀, kò sí oúnjẹ níbi tó lè dé báyìí nsìn. Níbi tó lè dé, ẹlòmíì kò lè ya ìgbẹ́. Nítorí kíni? Nítorí ó mọ̀ pé tóun bá ya ìgbẹ́, kò sí oúnjẹ míì tóun máa tún jẹ mọ́. Níbi tí ebi dé sìn sẹ́wọ́, kò ní jẹ oúnjẹ míì mọ́. Ó yá máa ṣe kíni? A máa pa ìgbẹ́ yẹn mọ́ra just for him to sustain. Ẹni tẹ́bi, ẹ gbọ́ ẹ̀yin èèyàn mi, ẹni tó tẹ́bi ń pa ó pọ̀ lórílẹ̀‐èdè sìn. Ó ga o. Ẹni tọ́wọ́ ebi bá tẹ̀, ẹ wo, kò sí nǹkan tí ò lè ṣe o. Níbi tá a bá dé sìn, a ó ti wá di ohun tó jẹ́ wípé kí àwọn òbí kó máa fún àwọn ọmọ wọn ní omi tẹ́lẹ̀ ikùn kó tó jẹun. Wọ́n á tún sọ fún ẹ wípé wò ó, jẹ èyí tó kù ṣẹ́kù o, torí alẹ́. Nísìnyí, ẹ̀bà, ẹni tó bá bì tó bí ẹ̀bà, wọ́n á kàn bá ṣàn ni, wọ́n á tún bá fi ọbẹ̀ lé lórí ègé wípé kó tútù jẹ. Kí nìdí? Torí kò sóúnjẹ mọ́ ni, tàbí kó tún fi lo oògùn. Àwọn ọmọ nísìnyí, ìyẹn tiẹ̀ ní ẹ má sọ, wọ́n á ti rọ́ mi mú nítorí kọ́ lè yó, torí kọ́ lè tètè yó. Wọ́n tún máa, àwọn òbí á tún máa ní jẹ èyí tó kùkù lálẹ́ o, nítorí kò tí ì sí ní tẹ́ máa jẹ o. Ó ga o. Nínú gbogbo eléyìí, ṣó jẹ́ kí ìjọba tún máa jẹ wọ́n lówó? Ṣó jẹ́ kí ìjọba tún máa jẹ wọ́n lówó níbi tó jẹ́ pé àti jẹun di wàhálà, níbi tó jẹ́ pé àti jẹun dógún? Ṣó jẹ́ kí ìjọba tún máa jẹ wọ́n lówó? Ẹ wo ẹlòmíì tó ń gba 30,000, tó bá jẹ́ ní owó oṣù 4, ah, that's 120. Báwo ló ṣe fẹ́ ṣe? Ó máa lọ ibi iṣẹ́ nú ẹ̀ o. Kódà ó máa lọ ibi iṣẹ́ nú ẹ̀. Báwo ló ṣe fẹ́ cope? Òun làwọn ènìyàn ti ṣara wọn sí yunifásitì city tó wà ní Àkúrẹ́, University of Technology, látàárọ̀, just because of their salary, and yet they are giving them cock and cook story. Síbẹ̀ wọ́n tún gbé ìtàn lé wọn lọ́wọ́, story story ló tún sọ. Ah, ẹ̀yin èèyàn mi, ah, ìdí nìyí tá fi gbọ́dọ̀ gba òmìnira ara wa o. Ìdí nìyí tó fi jẹ́ wípé a ní láti dá dúró. Ìdí nìyí tó fi jẹ́ wípé a ò gbọ́dọ̀ wo ọwọ́ ẹnì kankan mọ́, ká jí dìde ni. Bá a fẹ́, bá a kọ̀, a need láti dá dúró torí ìyà tán fi jẹ wá ti tó. In as much as possible, please, my people, share this all over. Let it go viral. Let people know that it is Yoruba Nation we want, and also let them know that they should free our own freedom fighter, Chief Olóyè Sunday Igboho. Yes, ẹ wo, a ò ní rí jù báyìí lọ. In as much as possible, my people, subscribe to it, share to it, like it. Make una help us follow, make you keep following so that una go dey give you the update. Ẹ̀yin ènìyàn mi, onto this channel next time. We see you next time onto this channel. I'm using this opportunity to tell you, mo ń fi àǹfààní ṣe ìdágbére wípé ó dàbọ̀.